Dẹ̀ sọ nǹkan kan. So ẹ̀yin ẹ máa abuse bàbá Mohbad. Nǹkan tí Yomi gangan ṣe tẹ́ ẹ sọ pé òní ò rí justice. Ìjọ tó ti ń ṣe ṣán arrest Wùmí ni? Ṣán arrest 15 people in the house ni? Ṣán ṣe phone forensic ni? Despite the fact pé ó lọ ra iPhone méjì, ó ra Samsung kó ra iPhone kan tó lóun fẹ́ fi lọ ṣe forensic. Èwo náà ṣe nu gbogbo ẹ̀? Nobody should blame Baba Mohbad at all. Baba Mohbad has been trying. He has done his best. We all knew what this, I mean, we all knew how, I mean, what, how do I put it? What caused Mohbad's death? We know the engineer behind Mohbad's death. We know the reason why Mohbad was killed. But they are trying to shield, they are trying to block every area. But the analysis done this morning by General Vengeance is just the perfect analysis, which they can even be sold to any of this Nollywood to stage a play about it. Tán bá rí irú nǹkan tí ẹ sọ láàárọ̀ ìta fáwọn eléré yẹn ni, tán bá lè ṣe ni, tí ọba yẹn bá ṣe ń wò everyday báyìí, tí òun bá ṣe ń bọ̀, wọn ní ní àlàáfíà ní ọjọ́ ayé wọn. Torí bọ́rọ̀ Wùmí àbí bọ́rọ̀ Mohbad ṣe ń lọ. I'm telling you. Báwo lèèyàn ò ṣe ní gbé placenta fún yàn tó tún di ọjọ́ kó mọ́, tẹ́ ẹ tún lé wọn, tẹ́ ẹ tún ní kán máa lọ sótẹ̀, tẹ́ ẹ jẹ́ kán dúró nulẹ̀? Is that not a signal pé ọmọ yìí ṣọmọ yín? Ẹ tún jẹ́ kí ìyá ọkọ kó fọwọ́ kan ọmọ. Look at all these riddles behind it.
Wọ́n lé wọn dànù ní o. Wọ́n lé wọn dànù ní.
Is that not showing them that the son is not theirs?
Kò fọwọ́ kan mọ́ wọn ní fọwọ́ kan mọ́ wọn.
No placenta. Bàbá ò forúkọ ọmọ sílẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó forúkọ ọmọ sílẹ̀.
Ìgbà ìgbà tó sún wọn, bàbá ìyá Mohbad àti ìyá Mohbad, wọ́n ní pé àwọn máa lọlé.
Ẹ lé wọn kúrò nulẹ̀. Ẹ kó wọn lọ sọ́tẹ́ẹ̀lì, pótẹ́ẹ̀lì nìkan tí lọ́ọ́ máa jẹun. Bàbá ọmọ, bàbá ọkọ tó bímọ tó yẹ pé òtẹ́ẹ̀lì ló ti ń lọ jẹun, tí wọ́n di wọ́mà wọ́mà àbí kí náà dìlé wọn ń gbá. Ìyá akọ wọn ti jẹ́ kó wẹ ọmọ ẹ̀, jẹ́ kó fọwọ́ kan mọ́ ẹ̀ dẹ̀ ní Mohbad ló bímọ. I mean, this simple thing, this simple analysis, ìyẹn ti ṣó pé ní ìkọ́ ló lọ́mọ náà. A wá sọ ẹ̀yin kan wá ní kán mórí wá kọ́ fọrùn sílẹ̀. Ẹ wá ń bú bàbá yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú bàbá yẹn, kò sí kò dé kò tẹ̀ ní nǹkan ṣépè fún yín, torí pé tiyín ti bá yín, ìpè ti mú yín. Torí pé bàbá yẹn is clean and clear, very clear conscience man. Bó ṣe rí ló ṣe sọ yẹn. Òun ló dẹ̀ ń wá justice fọ́mọ ẹ̀. Ìjọba ẹ̀ wá dìde láti fún wọn, dìde láti fún o Sanwó-Olú, àwa máa rí justice. Wọ́n ní iyán 20 ọdún ni ó máa ń jó ní lọ́wọ́. Inú ìjọ 20 ọdún máa jó ní lọ́wọ́. We are going to find justice lágbára Ọlọ́run. Gbogbo àṣírí tẹ̀rù pẹ́ bò mọ́lẹ̀ yẹn, Ọlọ́run máa tú síta. A máa rí justice. Mohbad will get justice no matter how long we are waiting. Thank you, General Vengeance. God bless you for allowing me.
Yeah, thank you very much, Gladiator Imole. God bless you. I just want to say quickly that you mentioned about if they actually wanted to do it the right way, Elegushi would have sponsored Wumi to settle down outside the country. But the truth is, Wumi is a very covetous lady. And Elegushi is also aware that even if he sends Wumi abroad, the first wife in the palace, she also has connections, she has influences to know that truly another lady has given birth to a male child. So the king must have thought about it that the best way to hide this from this first wife in the palace was to use Mohbad as a decoy, as the father of Liam, by allowing Wumi to stay in Mohbad's house. Do you understand what I mean? So that will not generate any dust. So he intentionally used it to save himself from the troubles of first wife. Number one. Number two, I will allow you to speak now, Mommy Mole, before we go to KSC Ayaba. Number two, you see those that reside in abroad, for those that are staying there, to certain extent, it's a very boring place.
All right.
Let me say that again. Those that are living abroad, they can testify and agree with this, or they can testify and disagree with it. In abroad, there is a limitation to social life. What our brothers and sisters do in abroad most of the time is to work, work and work, work, pay bill, work, pay bill, work, pay bill, sleep, eat, work, pay bill, sleep, eat. Do you understand? It's so statutory. There's no much enjoyment abroad though. Let me tell you the truth, according to what people told me. And WUMI is used to this social life. Ayé wà ní country wa Nigeria. It is in our country that you as a rich man, you can intimidate your fellow men that are not as rich as you, and they'll be calling you Baba, Baba, Baba. They will be prostrating for you. They will recognize you. You will get to a ceremony, everybody will stand up for you. And they will say, "Ah, olówó ti dé, ah, kìnìkan kìnìkan." Those kind of stuff, they are not in abroad. Who sees you in abroad? Nobody give a fuck about you in abroad now. There's no thing like pé òdédé lọ party, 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 party. Àfàwọn tó bá jẹ́ pé wọ́n ti pẹ́ ń bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ ti mọ̀ yẹn dáadáa, àwọn ló máa tí wọ́n ní social life díẹ̀. But you as an immigrant, your social life is almost zero in abroad because kò sáyé, wọn kì í jayé bí ayé Nàìjíríà. WUMI is used to ayé Nàìjíríà, so WUMI sef will not even be comfortable like that l'abroad. WUMI dẹ̀ fẹ́ ganu sí property Mohbad sẹ́, and then the ọba sef is afraid of ìyálé, ó bẹ̀rù woman yẹn, ẹ understand? So olófin mọ̀mọ́ sọ pé okay, ẹ tiwa lọ́dọ̀ ẹ, tiwa lọ́dọ̀ Mohbad, tiwa lọ́dọ̀ Mohbad, káṣírí má bàa tú. Tí bá ṣe pé ikú Mohbad báyìí, ṣe ò bóyá àṣírí máa tú wípé bàbá yìí pé òun ló lọ́mọ ni? Àṣírí ò ní tú. Palace gan, wọ́n ní palace ti dàrú. Ìyálé gan ti kó wọ́n ló wọ́n ní Ìbàdàn, wọ́n ní Àbújá ní ìyálé gan ló ń gbé báyìí lórí ọ̀rọ̀ yìí. Do you understand? And none of them plan for what is happening now. WUMI did not plan for it. Even the king did not plan for it. Ìgboro ti dàrú lórí ọ̀rọ̀ yẹn báyìí. Ibi tó gbé dúró báyìí, ọ̀tọ̀ ni wọ́n rò bóyá ó máa rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. They thought Mohbad will just die and everybody will agree pé nọ́ọ̀sì ló pa, and Liam will be seen as Mohbad's son, WUMI will be seen as Mohbad legal wife. Ẹ̀rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kọ́kọ́ já lórí pé legally married, not legally married. Ọ̀tọ̀ ni wọ́n tún já lórí DNA, kò ṣe DNA yìí. So plan wọn ó yàtọ̀ sí nǹkan tí wọ́n rí báyìí. Ọlọ́run kàn mọ̀ da ìmọ̀ wọn rú ni. So nǹkan tẹ́mi fúrò nìyẹn tí ó jẹ́ pé ọba sọ pé yá máa lọ kí òkun. Ó mọ̀ pé àṣírí máa tú, ó dẹ̀ máa di iṣu àtàyàn yẹn náà ni. Mohbad gan máa tú àṣírí náà. Gbogbo ẹ̀ náà máa di yẹn yẹn. So they cannot risk.
Bóyá ó tẹ̀, bóyá ibi tó ń lọ. At least we have gotten about two three videos outside tí Mohbad ti sọ pé ibo ló tún lọ, ó tún ló ń jáde lóru o. Kínní kan ẹ bá ń sọ fún ọ torí tí nǹkan kan bá ṣe nísìnyí o, òun ò mọbi tó ń lọ o. Tó ti ń bú Mohbad pé kó gbẹ́nu sàn, kó ṣe báyìí. Ta ni ọmọ yẹn ń lọ bá ní gbogbo time tó máa ń jáde yẹn? The worst thing wá ni pé irú máà tá à ń pè ní bàbá Liam, ẹ mọ̀ pé ibi tọkùnrin jowú sí, ó tún lè máa bí pé jẹ́ kíní sí ń pa kán níyàwó àbọ̀ ní nǹkan pé kẹlòmíì tún máa bá wọn bá ṣe kó máa gbẹ́ ìṣẹ́ yẹn wọn láìkẹ́. I know she will be warning her pé má jẹ́ kó ṣe, má jẹ́ kó balẹ̀ ẹ́, because can you imagine pé olówó lọ́dọ̀ Mohbad throughout the pregnancy?
Of so many things. Àbí wọ́n á ríran sí Mohbad ni pé kó má débẹ̀ rárá rárá o, kíkiní yẹn kó ṣàfisílẹ̀ síbẹ̀ o, because wọ́n fi ìyà jẹ ọmọ yẹn. So ní ìsinyìí báyìí, gbogbo each time tí Mohbad bá wá ti sọ̀rọ̀ kan, bóyá ó bú Wùmí tàbí tó kàn sọ fún mi pé nǹkan báyìí ò dáa, gbogbo report yẹn ó máa sọ fún bàbá Liam. Bàbá Liam, in retaliation, á rán àwọn Sam Larry ẹlẹ́lẹ́ òbèlè, á rán wọn jáde pé kán lọ discipline ọmọ yẹn. Èmi mọ̀ pé kí Mohbad tó kú, ó mọ̀, and that is the more reason ló fi ń sọ pé ṣé tẹ́ ẹ bá pa mí tán, ṣáwọn nǹkan tó fẹ́ máa gbé jáde nìyẹn. Ọmọ yẹn has a premonition that is going to die, and the power that is going to cause his death is beyond him, and that is one reason that he continues to live in fear all the days of his life. Nǹkan tó fún la hypertension gan nìyẹn. Time tó mọ̀ yẹn, ó ti rí i pé kò sí bóun ṣe fẹ́ ṣe. Wọ́n á padà pa òun náà ni, because ẹni ń gbé lábẹ́ òun, wọ́n force kínní ilé ń lórí, ó ń jáde bó ṣe wù ú, ń ṣe bó ṣe wù ú. Òun ti rí gbogbo àṣírí yìí. Ah, ǹjẹ́ púpọ̀ ìwọ Ọlọ́run bọ̀, kò sí power, kò sí nǹkan kan tó lè ṣe. Time tó wá fẹ́ plan láti sọ pé kò ń bẹ́ jáde yẹn, wọ́n ti surround ẹ̀, wọ́n ti gbé clog àbí àwọn ṣe máa ń pe fóònù ẹ̀, gbogbo everything about it.
Wọ́n ti track ẹ̀, wọ́n ti tap gbogbo line.
Everything. Òun ò dẹ̀ mọ̀. So all his movement has been tapped.
Everything.
So kò ní choice. He knew, but time tó máa kú sí yẹn ni kò mọ̀, but he knew it. If not, èèyàn ṣe tí ní kú ká ti máa sọ fúnra rẹ̀ pé òun mọ̀ pé tẹ́ ẹ bá pa mí tán.
Àṣé wọ́n ní lady London yẹn sọ bẹ́ẹ̀ láì tọ́ bọ́ ìmọ́lẹ̀. Wọ́n ní
Ah, ọmọ yẹn, ìgbésí ayé tó lò lágbára o. Kéèyàn rí ikú lọ́ọ̀kan báyìí, kó mọ̀ pé ó máa kú, kó dẹ̀ sì wà nílé ayé. Àwùmí, èmi ò ní ṣépè fún ẹ o. The kind of life tó jẹ́ kí Mohbad live nílé ayé ẹ̀, kind of life that your son will live, that is the kind of life the father of the son will live, and that is the kind of life you live also. There will not be any òní ní ìsinmi ọkàn. You will not be restful o, because we are not going to stop. We are not going to stop. Ẹ ṣe ìkà ẹ tán, ẹ dẹ̀ tún fi rẹ́ gbogbo wa lójú. Ẹ ṣe bí ìtàn, ẹ tún fi rẹ́ bàbá, ẹ fi rẹ́ ìyá, ẹ fi rẹ́ everybody lójú pé kí la máa ṣe. Wọ́n lẹ́ni tó bá béèrè pé kí la máa ṣe la máa ń ṣe hàn. Lóòótọ́ ẹ wà ń jọba, ṣùgbọ́n agbára Ọlọ́run ó ju ti gbogbo ìjọba lọ. Àti bàbá Liam ni o, àti wọ́n ni o, àti gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad, you will never go scot free. Kí n wá go back to the life we live in abroad o, mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí ìyẹn. You are very correct. There is no all this merriment, no parties, no all this bá a ṣe máa ń ṣe táàró dẹ́dẹ́ tá a kàn dúdúdú. People here, they are used to jeans. Wọ́n bá ti wọ jeans wọn tán, wọ jacket wọn, iṣẹ́ ni wọ́n ń ṣe. But nǹkan kéékèèké tá a fi máa ń enjoy ara wa ń gbà mí ni pé if you have many families here, bóyá ẹ fẹ́ ṣe birthday party, bóyá ọmọ yín ṣe graduation, bóyá ọmọ yín ṣe ẹ from one house to house, ẹ dá party lẹ̀, ẹ lè máa ju 20 lọ o. Ẹ ṣe ń jẹ, ẹ ṣe gbogbo ẹ, ẹ jó, ẹ ṣe gbogbo ẹ. Tó bá tún di next one, another family, ẹ tún ti fi another party síbẹ̀. Tàbá àwọn holiday, Thanksgiving ní, Christmas ní, ẹ ti specify pé ilé yín la ti fẹ́ ṣe lé lọ́tẹ̀ yìí o, ilé yín la ti fẹ́ ṣe lé. Tó bá ṣe rọra ń kóra wa kiri nìyẹn. But even with that lifestyle, it's still okay. It's still okay for a normal human being téèyàn bá wà covetous, just like what you have said. Tí ìbá ṣe pé èèyàn bá ya olórí burúkú pẹ̀lú ìgbésí ayé òṣì, kí ló fẹ́ jẹ́, kí ló fẹ́ mu? Ẹ lè wọṣọ méjì pọ̀, ẹ lè lólé, ẹ lè gbélé méjì pọ̀, ẹ lè lo mọ́tò méjì pọ̀, bí ìbá ṣe pé àwọn aṣièrè pọ̀ ní Nàìjíríà. This is a normal life. Ilé kan tóyìnbó bá nílé kan, tó bá fẹ́ rà míì, á ta èyí tó wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Àyàfi tó bá fẹ́ fi ṣe business, tó bá fi yẹn rent, tó fẹ́ máa make owó. Ẹ lè ròyìnbó kó nílé mẹ́ta mẹ́rin papọ̀. It's not. Wọ́n á tè tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, wọ́n á tún ra tuntun ni. Wọ́n bá fẹ́ ra ọkọ̀, wọ́n á tè tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, despite the fact pé ayé dẹ̀ wá lọ́rùn bí we do everything on credit.
KC Ayaba, you can unmute and speak.
Ẹ káàárọ̀ o. General Vengeance.
You're welcome, ma. Ẹ pẹ̀lẹ́ ma.
I am really short of words. Do you know this is the only page I am seeing that Elegushi is the father of Liam? I have not been seeing it anywhere. Oh my God. Please, I am going to take you back. Why is every other person not talking about this? Kí ló dé táwọn yòókù ò gbé news yìí? Vengeance, please.
Oh, well, one thing.
Vengeance. Please, you will pardon me. You will pardon me if I'm asking a stupid questions. I beg of you.
No, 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 no. You are right. You are right with your question. The truth is, there are a lot of people that are in justice for Mohbad.
Ah,
They are there for different reasons, and some they don't want to talk about it because wọ́n ti jẹ́ dodo, wọ́n lè sọ dodo.
oh God.
Some don't want to talk about it because they are afraid. They are afraid for one or two things. But the truth is very bitter, very, very bitter. We have heard about this story some months ago, shortly after the demise of Mohbad.
My God, my vengeance, my general vengeance, please, sir.
Handwriting is everywhere.
How do we come to this? And how did you hear that Elegushi is the father of Liam? Please, sir.
Thank you very much.
God bless you.
We from everything that happened in Justice for Mohbad, since Mohbad died, it is only knowledgeable for us to know that somebody is behind the camera, calling the shots, protecting a certain individual that actually by Mohbad. When Mohbad died, it was normal for Mohbad's body to have been taken to mortuary. But rather than doing that, Mohbad's body was taken home. When Mohbad died, it was normal for doctor's reports to be given to WUMI, to Baba Mohbad, to allow Mohbad's body to be dropped in the mortuary. They denied Baba Mohbad doctor's reports. When Mohbad died, it was normal for police report to be given in order to allow Mohbad body to be kept in the mortuary. Baba spent 3 hours in the police station. They deny Baba Mohbad police reports. After Mohbad died, it was normal for police to have gone into that house, did their investigation, and unravel the killer of Mohbad. But what did they do? They neglected the crime scene. They opened it up for it to be what? To be intoxicated, for it to be messed up. Not only that, when Mohbad died, the police came up with lies that Mohbad bled profusely till death, that they fought, and we knew that this never happened. After Mohbad died, the government of the day said they were going to tell us what killed Mohbad in 2 weeks. They exhumed Mohbad, handed the body part to an inspector. Inspector took the body part of Mohbad, kept it in Lagos State, somewhere for 4 months, without taking it to the laboratory. The government came back, lied to us that they are done with the autopsy and toxicology, but the autopsy and toxicologists did not come back from Peninsula. They wrote their own results and they came to read lies to us. Not Only that, all the 50 people in that house are working free in Lagos State. A similar case has gotten the necessary attention and it was resolved in 7 days. The governor of the Lagos State said MOHBAD case was not his priority, that he was not interested. Baba MOHBAD, who was supposed to sit at home while the government did every necessary thing to unravel the killer of MOHBAD, was intimidated, harassed, petitioned, and almost arrested by Elegushi.
Wow.
Karimo, in one of her live videos, called WUMI Elegushi spender.
Yeah, exactly. Yes, I saw that.
Yes.
I saw it. Yeah.
WUMI, in one of the coroner inquest sessions, told people that in this Lagos, ẹ lè rí justice.
Kabiyesi.
When Ayamika was arrested, people claim Elegushi called her and told her to desist from anything of justice for MOHBAD because MOHBAD died as a result of drug overdose.
Oh my goodness.
Not only that, many people that have been clamoring for justice for MOHBAD have been intimidated in the name of Elegushi. This stupid guy that called was Konibaje has on various, various occasions used the name of Elegushi to intimidate those that are fighting for justice.
Exactly.
If people that are supporting WUMI are using the name of Elegushi to intimidate people, we can only say the hands of Elegushi are in this case. Not only that, ẹ wòkè, ẹ wẹyẹ, ẹ wòkè, ẹ wẹyẹ. Look at ojú Liam face. Look at Liam face. Look at Elegushi's face.
The resemblance is
Now, there is now a revelation from Gladiator Iyabo Yerinde confirming that Elegushi told her that she used different sexual style with WUMI, but he only did it once. He said he slept with WUMI, but he did it only once. You and I know pé only once man doyún.
Exactly.
Good. And this with this same Elegushi that has come to the social media, that has come to the public with his release to say pé òun ò ever rí WUMI rí.
To disclaim, yeah. Exactly.
But she confirmed. In fact, the woman is also confirming pé evidence wà sẹ́ ibi tó Elegushi tó ti jẹ́wọ́ fún pé ẹjọ́ ẹ kì í jẹ́wọ́ fún yín ọ̀ ẹ̀kan ni mo bá ọmọ yẹn sùn pé ọmọ yẹn dẹ̀ ń rùn. Somebody from the palace tó relate mọ́ palace ó jáde ó sọ pé Sam Larry ló gbé WUMI fún Elegushi. Ó confirm pé Sam Larry gbé WUMI fún Elegushi, and we all know pé Sam Larry ti lọ na MOHBAD kiri tipẹ́tipẹ́.
Ó confirm pé Sam Larry gbé WUMI fún Elegushi, and we all know pé Sam
Tó sọ fún tó sọ fún Sam Larry sọ fún WUMI, ó sọ fún MOHBAD pé Elegushi ló rán wa níṣẹ́.
Yes, even in the petition.
Ah, ẹ jọ, ṣé Elegushi nìkan lọ́ba tó wà ní South West ni? Wọ́n ṣe máa dárúkọ ọba Ọ̀jájá of Ilé-Ifẹ̀, wọ́n ṣe máa dárúkọ tAláàfin of Ọ̀yọ́, wọ́n ṣe máa dárúkọ àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá. Ẹ jọ, ṣé Elegushi nìkan lọ́ba ni? Ṣé bí oríṣiríṣi ọba gan wà lẹ́kọ̀ọ́ wáyé tó yẹ pé Elegushi nìkan lórúkọ ẹ̀ ló ń jáde lórí ọ̀rọ̀ MOHBAD? Ẹ wò kí ẹ wẹ́yẹ náà, gọ́vnà ló ò ní nǹkan ṣe pẹ̀lú justice for MOHBAD. Àrí gọ́vnà àti Elegushi tí wọ́n ń play game. Our hands are tied in Lagos State. Ẹ jọ, we have challenged Elegushi to go and do DNA. Tó àwọn òpó nǹkan ló lọmọ yẹn, kó lọ sí abroad, kó gbọ́ ọmọ yẹn lọ sí abroad, kó ń bàbá MOHBAD dání níbi tí wọ́n ti ní yí DNA, kó lọ sí DNA test, kó dẹ̀ make result yẹn public. Báwo pé òun kì í ṣe ọmọ òun kọ́ ló lọ́mọ. Dolly Sass came out. I don't know if you know somebody bearing Dolly Sass. He confirmed the wife was there, and yet the wife is working free. Ah, I don't.
Ah, this is really,
I've never seen this case before in my life.
honestly, it's a barbaric situation.
So apá àti ọwọ́ Elegushi àti gbogbo ara ẹ̀ òun la rí nínú ọmọ yìí.
Barbaric.
Òun la dẹ̀ rí nínú case yìí. Kò sí nǹkan tẹ́lẹ̀gùsí fi yọrọ ẹ̀ nínú case pé òun mọ̀ nípa ikú Mohbad àti pé òun kọ́ ni bàbá Liam. You see all these useless people tí wọ́n ń ṣiṣẹ́ fún WUMI, they are not actually working for WUMI o. All of them, they are employed by this same man. Pierce, do you know Pierce?
Ah, sure.
Pierce confessed to some people that he's a friend of Elegushi and he's protecting Liam. Pé when it is time, àwọn máa gba ọmọ àwọn lọ́wọ́ WUMI. In fact, there's a connection between Boss Rat and the palace. Do you believe that that woman that came to tell Iyabo Oyinide, this Boss Rat, they went to threaten her. They were threatening her because they did not want that woman to leak the secret conversation between her and Elegushi. I hope with all the point of mine, I've been able to convince you and not confuse you that the hands and legs of Elegushi is in this case of justice for Mohbad. And until proven otherwise, is the rightful father. Yes, you know when we were in secondary school, that one should debate. Good morning, ladies and gentlemen.
Yeah.
I know I'm able to convince and not to confuse you.
Candidate not to convert.
So I know I've given you so many points now. There are more, there are more, there are more, there are more that I can say.
No. Indeed, indeed.
Oh, but at least a little is enough for the wise. I know you belong to the wise set of people.
Why not? Thank you, my darling.
KSA, can I add one more point? KSA, please let me add one more point.
Okay, okay, ma. Okay, ma. Okay, ma. Okay, ma.
Yeah, there was in the petition Mohbad wrote, the name of Elegushi was there, and he said in the petition that each time Naira Marley comes to come and beat him or harass him, they usually tell him that they are from Elegushi, that Elegushi sent them. And they said they promised that anywhere they see him, he should be killed. And 3 months after, Mohbad died.
He died. Exactly.
Yes, so they killed him, not died naturally.
Mhm. They killed.
He was
Mohbad was killed.
Now,
killed.
So I mean, that's I'm coming, ma.
now, madam. Madam. Okay, ma.
That very petition showed clearly that Mohbad was always intimidated, and those who are always going to bully him, they said to him categorically they are being sent from Elegushi. You know when this báwo náà ṣe máa ń pa àwọn tó máa ń ṣeré ní fíìmù tó máa ń jẹ́ badman yẹn tó bá rán wọn ṣẹ́, they usually do whatever they ask them they will do, but they will tell the person that sent, I mean, that they are sent to, that this is the person that asked them to go and do this in order to remove their own hand, tàbí kí wọ́n kàn ju káàdì lẹ̀ pé ẹni tó rán wa ní o ayọwọ́ tiwa kúrò ń bẹ̀ o.
Yes, yes.
And Mohbad wrote it in the petition.
In capital letters.
And since the government refused to do anything about the petition, wọ́n lájẹké lánàá, ọmọ kú lẹ́ni, tá ló mọ̀ pàjá ìná ló pọ̀ ọmọ jẹ.
Ọmọ kú lónìí. Àbí o,
And anybody tó bá dẹ̀ ti sọ̀rọ̀ ń pẹ̀, ó arrest wọn ni.
àbí o.
And that is why you don't see many people talking about him again.
Yeah.
Because those in Nigerians, they are fear of their life.
I'm telling you.
They don't want to get arrested. So only àwa tá wà ní diaspora nìkan là ń sọ. And majority have been bought. But we all know Elegushi has hand in the death of Mohbad, and that is the son of Elegushi. That is it. Thank you.
Thank you. Thank you.
Thank you. God bless you, Director Mole.
Thank you very
So KSC Ayaba, you have anything you can say, anything you want to say now.
Exactly. Thank you very much. Ṣẹ́rí àtilẹ̀ láti rí wípé ọwọ́ Ẹlẹ́gùṣì ò mọ́. Now, táwa ló fẹ́ sọ̀kan lójú. Tí a bá rí result tó claim wípé yes, Ẹlẹ́gùṣì ni bàbá Liam. When the whole world knows, ṣé mo ń sìn, ṣé mo pa ṣe ń sọ ni, the whole world ò tí wọ́n wò yí pé òkè a ṣe mẹ́fò ni. Ṣé mo ṣá? Before we see, ká tó lè rí justice, ká tó lè now, ṣé nǹkan tí mo sọ yé yín, ká tó lè rí real justice now, Ẹlẹ́gùṣì máa wà handcuffed.
Yes. You understand it? Ó yé mi, ó sọ.
Wípé yes, you are the father, then you need to say something about the petition that nobody said anything about. Nǹkan tí mo sọ ò yé yín?
Yes, ó yé mi. Ó yé mi.
Now, gbogbo eléyìí tá à ń sọ yìí, because torí ẹ that was why tí mò ń béèrè wípé ẹ má bínú pé mò ń béèrè stupid question.
No, it's okay.
Ìgbà tí mo lè stand test of time, justice for Mohbad brought me here. When I could not stand the test of time again because of my mental health, I tell you, I got trauma from it. I had to excuse myself from this TikTok. I had to excuse myself and go to another app. So I come in once in a while. Reason every tí mo ń béèrè question yìí wípé because I've not been hearing it anywhere, kò tí wà publicize wípé okay, Elegushi ni Baba Liam. That was the main reason, because I see in comment tó sọ pé, "Ah, woman, you are new for justice for Mohbad." I am not new. I started with justice for Mohbad here on TikTok and I followed it up, but because of my mental health was at stake then, I couldn't stand the test of time, so I had to excuse myself. Do you understand? So when I'm seeing Elegushi and Liam, I was like, I have to be a bit inquisitive, just to ask further. Is this known to the police? Is this known to the government? Because if all this is known to the police and the government, then we are close to justice. Now, justice is still shaking with what we have on ground now, because we have not established the fact. Kò tí accept pé okay, alẹ́ mi ni mo bí, nǹkan tó bá wù yín ni ẹ lọ ṣe. Sọ̀rọ̀ mi yé yín?
Yeah, I understand you.
General Vengeance.
I understand you.
Am I making sense?
You are making sense. But let me tell you this.
Okay.
There is one topic when we were in school. They call it simultaneous equation. You saw it, we usually solve it by elimination method or substitution method. Do you understand?
Is this allowed in law? Simultaneous equation ṣó allowed nínú law?
No, no. I want to tell you something.
Okay.
Simultaneous equation, yeah. Substitution method is a bit complex, but elimination method is very simple.
Sure.
So what we are doing now on social media here is getting to answers by elimination method.
I remember that.
Let me tell you one fact. There is a justice of Mohbad case in court, and there's a justice of Mohbad case in social media. Most of the cases that involve the ordinary citizen and these oppressors.
Ẹ kúrọ̀lẹ́ mà. Yes, my pàtàrọ̀.
Most of the cases that actually involve average citizen and the oppressor in Nigeria, in whatever ramification, is actually fought to certain extent on social media. One of the greatest enemies of the oppressors in Nigeria is a what? Is social media. They are afraid of social media to their bone marrows. Some of them know they are worthy. They can bribe the police, they can bribe the government, they can bribe the judge, they can bribe this and they can do that, they can do that. But they know that as much as social media is concerned, they are unable to bribe. Thank you very much, Gladiator. They are unable to bribe social media, and they are unable to shut down social media. And they know their reputation is at stake. Nigeria would have been a worse country today if not because of the influence of social media. And some facts cannot be swept under the carpet. Look at VDM. VDM was arrested a few days ago. If not because of the sensitization on the social media that now made people to start augmenting and start talking about his release. They intended to keep social VDM in that cell for a while. But they realized that this thing was becoming a talk of the town all over social media, talking about it. They had no option than to allow VDM to go. This case of justice for Mohbad will have been swept under the carpet, would not have gotten the right attention it's getting today, if not because of the influence of social media. Elegushi of today does not have a rest of mind, even though they said all stations settled. The governor of Lagos State also knows that justice for Mohbad has not been conquered, if not because of social media. The The Elegushi that has continued to pay people money, that has continued to buy people on social media through the influence of peers, knows the importance of social media. He knows what he can do to his reputation. And he knows what he's protecting. Whatever we are saying here on social media, some of them are evidences that the legal team of Baba know how to use in order to prove their case in court. For the fact that we are keeping the fire burning on social media, we are actually doing what is necessary to make sure that those in court know that we Nigerians are not as foolish as they think. Wumi Cynthia Adebanjo is not having a rest of mind, not because she does not know that she has the backbones, but because she knows that on this social media, people know the truth about what she had done to Mohbad. And that is why she doesn't have the rest of mind. We have challenged Elegushi. We know that Elegushi is the Baba of Liam until proven otherwise. The onus is not on us anymore to prove that Elegushi is the owner of Liam. The onus is now on Elegushi to prove that he is not the father of Liam. Can you get what I'm saying?
Sure, you are making
A lot I've told you now. I've convinced people that are sensible that ọwọ́ ọba yóò mọ̀. And it is not left for ọba to prove pé ọwọ́ mọ́. As long as he is not ready to prove it, the saga will continue. As long as he keeps using his political connections to protect Wumi, Cynthia Adebanjo, the saga will continue. There will not be any end in sight. So this is to tell them that you can buy everything, but you cannot buy the social media. Because people have got voices and we have to talk. For the fact that we are not as wealthy as you are, we are not as powerful as you are, does not take our right of expression away, or does not take away our brains. So that is essence.
Thank you, my general. God bless you. Ẹ kú ètò. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ káwọn ọmọ wa ṣìyàn. Kò ní jẹ́ agbára lọ́wọ́ Ọlọ́run.
Olórí àdúrà nìyẹn o. Olórí àdúrà nìyẹn.
Ah, ikú Mohbad, ikú Mohbad ó touch every human being.
Olórí àdúrà nìyẹn. PSA, before you continue to talk, I hope you also saw Wumi's latest video.
Human. I have not seen that, but I just really.
Ah, you need to see it too. You know that Wumi is a professional prostitute.
General, send it to me, please.
Professional prostitute. Those They just show it on the screen before they took down General Confi's platform live that day.
Do you have it?
But some people have it, and then just DM anybody that has it, please you can. I think they will DM you in your TikTok and then they can send it to you.
Oh my God. Okay.
That will let you know that this lady cannot be faithful to only one man.
Just
Olóṣó ńlá ni. Wọ́n lè bá wọn pé ọmọ àlè lọ́mọ yìí.
Oh my God. Ẹ ti ẹ̀ imagine, ẹ wo báṣìírí ṣe ń tú.
Olóṣó ńlá.
Ẹ wo bí àṣírí ṣe ń tú.
Olóṣó ńlá.
Ah,
Ẹlẹ́gùsí spender. Ẹlẹ́gùsí spender.
Ah, Karimo change, ó change ẹ̀ nígbà tí àwọn èèyàn kàn
Ah, ó ti létí, ó ti létí, ó ti létí kó tó ṣe é kéjì ẹ̀. It's too late.
ó ti late, ó ti no, it's late. As a matter of fact, òun fúnra rẹ̀ sọ wípé ọmọ yẹn ò kì í ṣe ọmọ Mohbad.
Ẹlẹ́gùsí spender. Ó regret it.
My good people, now
She said the
Ah, ó confirm now. God bless you now.
she confirmed that
I even need to add that one to it.
does not belong to Mohbad and the mother knows.
Yes, now.
Why?
Eh, now.
Oh God, irú owó wo náà fẹ́ fi ra abiyamọ ẹjọ́?
I'm telling you.
Irú owó wo ni wọ́n fẹ́ fi ra abiyamọ?
If Iya Mohbad said it, ni pé I said we should take the boy. Pé mà mo ní ká gba ọmọ à ṣe fẹ́ kókó àkúrun ni ẹ ṣáká ṣe ká gba ọmọ yẹn bẹ́ẹ̀.
Tó kó àkùrùn láì ṣakúrí, tó kó àkùrùn, ọmọ ọlọ́mọ kó àkùrùn. Ẹ́ gbọ́mọ ọlọ́mọ wá fún mi kó kó àkùrùn, ojú wo ni mo fẹ́ máa fi wò ó?
So
Ah, General, ẹ wò ó, ẹ máa bá ṣe yín lọ, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ṣùgbọ́n lágbára Ọlọ́run, òtítọ́ á fojú hàn o, so that we will have true justice.
It's necessary. It's necessary.
We are praying for true justice, fair justice.
It's necessary because we cannot
And open and transparent justice ní báyìí.
We cannot allow WUMI to get away. It's dangerous.
She knows she's not going to get away with it. She knows that.
That is it.
She knows.
Very dangerous. We have young men that want to get married. If WUMI kill MOHBAD now and get away, then despite the public outcry, then who else is safe in our country? It means nobody is safe then. It means nobody is safe again.
Nobody is safe.
Eh? Kọ́ máa pọkọ, kọ́ máa pọkùnrin lọ, kọ́ máa pọkùnrin lọ ní ṣeré ṣeré ló kù. No, we not take it. Thank you very much.
Ẹ kúrọ̀lẹ́ máa grandma.
Kúrọ̀lẹ́ o.